Máa sọ ohun téèyàn lè ṣe láyé yìí tó lè tọ́mọ aráyé lọ́rùn o. Bíọ́lá Adébáyọ̀, arẹwà òṣèrébìnrin lẹ́wà òun la rí tí wọ́n tún ti ń drag, tí wọ́n fún jẹ ní gbàgbòsí o, látàrí ìgbésẹ̀ tuntun kan eléyìí tí ó tún ṣẹ̀ṣẹ̀ gbé. Èyí sì ni ohun tí àwọn olólùfẹ́ rẹ̀ ń drag ẹ̀ sí lọ́tún lọ́sì. Ẹ farabalẹ̀ kẹ́ wá gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ gangan. Màmá wa Rẹ̀mí Sùrùtù ti padà jáde báyìí o láti wá fún Bukky Jesse lésì rẹ̀ o, látàrí bí ó ṣe ti ń drag wọn láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, tí ó sì ń gbé wọn ṣépè, tó ń gbé àwọn ọmọ wọn ṣépè. Ẹ wá gbọ́ èsì eléyìí tí màmá wa Rẹ̀mí Sùrùtù fún Bukky Jesse olórí ayélujára. Gbogbo àwọn ènìyàn pátápátá báyìí ni wọ́n ti ń drag ọmọkùnrin tí ó máa ń ṣe àwọn fíìmù kéékèèké ní tí olóyìnbó ń pè ní skit maker, ìyẹn Cute Abiola, látàrí bí ó ṣe gbé fọ́nrán ìyàwó rẹ̀ bọ́ sórí ayélujára o. Ẹ wá gbọ́ ohun tí ọmọkùnrin náà ṣe àti tí àwọn ènìyàn fi ń drag ẹ̀ lọ́tún lọ́sì. Ẹ farabalẹ̀ báyìí kí ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kájọ jẹ ìgbádùn ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwa tá a bá sì ti tẹ̀lé ìkànnì, ẹ jọ̀ọ́ ẹ bá wa tẹ̀lé ìkànnì, ẹ jọ̀wọ́ ẹ bá wa like ẹ̀ báyìí báyìí báyìí, kí ẹ sì sọ ohun tí ẹ bá rí sí i ṣé abala àríwísí, ìyẹn comment section, ẹ máa bá wa ká lọ. Lórí ọ̀rọ̀ ọmọkùnrin lẹ́wàní tí ó máa ń ṣe àwọn fíìmù kéékèèké, ìyẹn tí olóyìnbó ń pè ní skit maker, Cute Abiola, ẹ wò ó, ṣe ni wọ́n ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí o, wọ́n ń bu ẹnu àtẹ́lù tí wọ́n sì ń bú gidigidi látàrí ìgbésẹ̀ kan eléyìí tí ọmọkùnrin náà gbé, tí ó sì mọ̀ wípé ṣe ni yóò bẹ́yìn yọ pẹ̀lú bí àwọn olólùfẹ́ rẹ̀ ṣe ti ń drag ẹ̀ lọ́tún lóyè, tí wọ́n sì ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí wípé ìka ènìyàn ni o, wípé ìkà ẹ̀dá ni nígbà tí èèyàn ń la irú ìrora báyẹn kọjá, tí ó jẹ́ pé irú àsìkò yẹn lòun mọ̀ pé ó yẹ kóun gbé kámẹ́rà láti máa fi ṣe content eléyìí tí ó ń ṣe, tí ó tún wá sí pabambarì rẹ̀ tó tún gbé wá sórí ayélujára. Kí sì ni ìgbésẹ̀ tí ọmọkùnrin òṣèrékùnrin lẹ́wà yìí náà gbé tí ó fi mú kí àwọn ènìyàn máa drag, kí wọ́n sì máa sọ òkò ọ̀rọ̀ ìlú tí wọ́n ní kèésì ọkọ̀ dáadáa? Ṣebí tí a kò bá gbàgbé wípé ọ̀sẹ̀ eléyìí tí a lò kọjá, wọ́n ní ọmọkùnrin skit maker yìí bí ọmọ tuntun o, tí ó bí ọmọkùnrin làǹtìlanti, tí ó sì ṣe ìkómọ, tí ó gbé gbogbo ẹ̀ sórí ayélujára, tí àwọn ènìyàn náà sì bá yọ̀ lọ́tún lósì, tí wọ́n kí ikú oríire, tó jẹ́ wípé ṣe ni wọ́n bá yọ̀ tí wọ́n sì bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bíbí láyọ̀ eléyìí tí ọmọ náà wáyé, tí nǹkan kan ò sì ṣe ọmọ, tí nǹkan kan ò ṣe ìyá. Ṣùgbọ́n ṣàdédé òun la rí tí ọmọkùnrin náà gbé fọ́nrán gbogbo bí àwọn dókítà ṣe ń la ikùn ìyàwó rẹ̀ o, tí wọ́n ń ṣe operation fún ìyàwó rẹ̀ ní hospital, gbogbo bí wọ́n ṣe ń ṣe ètò ìbímọ ìyàwó rẹ̀, tí wọ́n fi abẹ́gbẹ̀ bí ọmọ náà o, léyìí tí ìyàwó rẹ̀ sì ń jẹ ìrora gidigidi, tó jẹ́ pé tẹ́yìn náà bá rí fọ́nrán èyí tí ọmọkùnrin náà gbé sọ ayélujára, ṣe mi omi ó fẹ́ lè máa bọ́ lójú yín o, pẹ̀lú bí àánú ṣe ń ṣe àwọn ènìyàn pẹ̀lú bí aya rẹ̀ bí ó ṣe ń la ìrora burúkú burúkú kọjá nígbà tí ó fẹ́ bí ọmọ eléyìí tí ọmọkùnrin skit maker ní Cute Abiola ṣẹ̀ṣẹ̀ bí o. Ṣùgbọ́n ṣe ni ọ̀rọ̀ náà bẹ́yìn yọ, tó sì jẹ́ wípé kò tẹ́ àwọn púpọ̀ lọ́rùn o, bó ti jẹ́ pé àwọn kan sì wọ́n gbádùn rẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn ènìyàn, nínú ká sọ pé 100%, èèyàn 70% báyìí ni wọ́n kórìíra ohun tí ọmọkùnrin náà ṣe, tó sì jẹ́ pé èèyàn 30% ni wọ́n support bí ó ṣe gbé fọ́nrán náà sórí ayélujára. Ṣe ni àwọn kan ń yìn yẹn, àwọn 30% yẹn ni wọ́n yìn o, tí wọ́n sì ń ní a ó sọkùnrin, wípé ọmọkùnrin gidi ni o, wípé ọkọ rere lọ́ọ̀dẹ̀ aya ni, wípé àìmọye ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ò lè dúró ti aya rẹ̀ nígbà tí wọ́n bá fẹ́ gbẹ̀bí fún o. Pé ṣe ni àwọn ọmọkùnrin mìíràn kò wà kẹ́yìn rárá, tó jẹ́ wípé tí wọ́n bá ti lè gbọ́ pé ìyàwó wọn ń bẹ ní ilé ìwòsàn tí ó fẹ́ bímọ báyìí, kódà wọn lè má yọjú sí hospital títí tí wọ́n fi gbọ́ wípé ìyàwó wọn ti bí ọmọ, ṣùgbọ́n òun jẹ́ ọmọkùnrin tí ó jọ kan ó sọkàn akin, tí ó sì lè dúró ti aya rẹ̀. Báyìí ni àwọn kan ṣe ń kí ikú iṣẹ́, tí wọ́n sì ní ó kú ọkọ rere lọ́ọ̀dẹ̀ aya. Pọ̀ púpọ̀ àwọn ènìyàn yẹn, 70% ni ó kórìíra ìgbésẹ̀ tí ọmọkùnrin náà gbé o, látàrí bí ó ṣe ń fi ìyàwó rẹ̀ ṣe content, pẹ̀lú bó tiẹ̀ jẹ́ pé ìrora burúkú burúkú ni ìyàwó rẹ̀ ń jẹ nígbà tí ó fẹ́ bí ọmọ. Èyí jẹ́ ohun tí ó dùn àwọn èèyàn, tí wọ́n ní àá kò mọ̀ wá sí tí àwọn skit maker yóò lè sọ ayé dà o. Wípé ṣé gbogbo nǹkan náà ní funny funny ní, ṣé gbogbo nǹkan náà ní kéèyàn máa fi ṣàwàdà ni, wípé èyí kọjá ohun àwàdà, wípé kọ́lá má jà rí nǹkan tí ò dá. Tí ó bá jẹ́ wípé aya rẹ̀ bá wá gba bẹ́ẹ̀ lọ níbi tí ó ti ń ṣe content kọ́, ṣé yóò láǹfààní àti lè gbé sórí ayélujára? Ẹ wo, ṣe ni wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lu tí wọ́n ní a ìkà ẹ̀dá ni, wípé ẹ̀jẹ̀ kankan ò tí ẹ̀ gbádùn rẹ̀ kọjá, kò ní human feeling kankan, pé tó bá ní human feeling, gbogbo bí obìnrin náà ṣe ń la ìrora burúkú.
Kọjá, kò yẹ kí ó jẹ́rú àsìkò yẹn ni ó mọ̀ gbé kámẹ́rà kiri tí wọ́n mọ̀ fi ṣe fídíò bí aya rẹ̀ ṣe ń bí ọmọ, wípé ṣe ló yẹ kó mú kámẹ́rà òun gẹ́ kó jẹ́ gbọ̀ngàn ni ó là mọ́lẹ̀ fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn mìíràn sì tún sọ̀rọ̀ sí hospital ilé ibi tí wọ́n ti gbẹ̀bí fún aya Abíọ́lá tí wọ́n ní hospital náà jẹ̀bi, wípé kí sì ni hospital náà lè ṣe mọ́ nísìnyí gbòjẹ́ pé tá bá ti rówó ò ní lè sọ òtọ́rọ̀ eléyìí tó yẹ kí wọ́n sọ, wípé kò yẹ kó jẹ́ pé àwọn hospital gan ni ó gbà kí Abíọ́lá láyè láti ṣe fọ́nrán bí ìyàwó rẹ̀ ṣe ń bímọ. Lótìtọ́ àmọ́ pọ́ùn ló láya, ṣùgbọ́n kò yẹ kí wọ́n lè gbà láàyè kó ṣe fọ́nrán bí aya rẹ̀ ṣe ń bímọ pẹ̀lú bí ó ṣe ń jẹ ìrora kíkankíkan, tí ó sì jẹ́ wípé díẹ̀ ló kù kẹ́mi rẹ̀ bọ́ o, tí ó jẹ́ wípé Ọlọ́run ló ra ẹ̀mí rẹ̀ padà tí ó sì fi wà láyé pẹ̀lú ọmọkùnrin èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí. Ìlà ìṣeré tí wọ́n ṣe ń drag Cute Abíọ́lá lórí ayélujára látìgbà tí ó ti gbé fọ́nrán náà jáde láti alẹ́ àná o, tí wọ́n sì ń bọ ẹnu àtẹ́lù, tí wọ́n ní èyí tó ṣe èyí ó kù díẹ̀ káàtó, kò yẹ kó jẹ́ pé irú rẹ̀ òun lábàá nírú tó dánwò yìí, tí wọ́n sì ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí. Ó náà la sì rí tí ó ń jà rìn lórí ayélujára tí ó ń gbóná fẹlifẹli, tí a sì ní ká mú wá sí ti gbẹ̀yìn olólùfẹ́ wa náà kẹ́yìn náà lè bá àjẹ́ aládùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ohun tí ẹ bá sì rí sí ẹ fi sí abala àríwísí bóyá bí ọmọkùnrin náà ṣe gbé fúnra náà sórí ayélujára ó jẹ́ ohun tí ó dára àbí kìí ṣe nǹkan tó dára. Ẹ sọ ohun tẹ́yìn bá rí lọ́kàn sí i. Orí ọ̀rọ̀ òṣèrébìnrin lẹ́wà ní Rẹ̀mí Sùrùtù, ẹ wò ó, ṣe ni àwọn náà jáde tìgbóná tìkanra lánàá o, tí wọ́n wá fún Bukky Jesse jẹ ní gbàgbós bó náà ṣe ti ń fún wọn láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn o. Kí sì lóhun tó ṣẹlẹ̀ tó fi mú kí Bukky Jesse máa drag màmá wa Rẹ̀mí Sùrùtù lórí ayélujára? Ṣé bí tí a kò bá gbàgbé wípé láti ìgbà tí màmá wa Rẹ̀mí Sùrùtù ti jáde tí wọ́n sì kéde pé ìdìbò àwọn APC làwọn ó dì fún o, wípé ṣe ni àwọn gbé Tinubu sórí táwọn sì gbé sọ́kàn táwọn gbé dojúdojú gan wípé ẹgbẹ́ APC báyìí làwọn ó dìbò àwọn fún, tí wọ́n sì ń rọ gbogbo àwọn olólùfẹ́ wọn náà wípé ṣe ni kí wọ́n di ìbò wọn fún ẹgbẹ́ APC. Àtìgbà yẹn gangan ni gbogbo àwọn olólùfẹ́ wọn àti àwọn ènìyàn káàkiri gbogbo àgbáyé tí ń drag màmá wa Rẹ̀mí Sùrùtù wípé áá wọ́n ti dàgbà ọ, kìí ṣe irú àwọn ló yẹ ká bá ní irú pẹ̀lẹ́ tí wọ́n wà. Kódà ṣe ni wọ́n tún ṣe ìkìlọ̀ fún wípé ká má sọ ẹgbẹ́ tí ó fẹ́ dìbò fún wá sí orí ayélujára o, torí àwọn òṣèré lẹ́gbẹ́ rẹ̀ kan tí ó ṣe irú eléyìí ní ọdún 2023 ṣe ni wọ́n padà kábàámọ̀ o, tí wọ́n sì padà wọ́n á bẹ àwọn olólùfẹ́ wọn pé kí wọ́n má ṣe bínú pé irú rẹ̀ kò ní sọ́sọ̀rọ̀ lọ́wọ́ àwọn mọ́ o. Wọ́n sì ń sọ fún òṣèrébìnrin lẹ́wà ní Rẹ̀mí Sùrùtù wípé àfàìmọ̀ kí wọ́n má kábàámọ̀ ìgbésẹ̀ eléyìí tí wọ́n gbé tí àwọn èèyàn drag wọn lọ́tùn lósì. Ṣùgbọ́n ṣàdédé náà la padà rí tí Bukky Jesse náà padà ń drag Rẹ̀mí Sùrùtù o, tó sì jẹ́ wípé ṣe lòun náà ń drag wọn látàrí wípé àwọn náà fẹ́ dìbò fún ẹgbẹ́ APC, tí ó sì ń ṣépè fún wọn lọ́sọ̀ọ̀sẹ̀. Pábánbárì ẹ̀ tún wá ní wípé ṣe ló ń gbé ọ̀rọ̀ àwọn ọmọ òṣèrébìnrin lẹ́wà ní Rẹ̀mí Sùrùtù wọnú ọ̀rọ̀ náà, tó sì jẹ́ pé ṣe ló máa ń gbé àwọn ọmọ Rẹ̀mí Sùrùtù ṣépè gidigidi. Bí ó ṣe ń gbéyà ṣépè, bẹ́ẹ̀ ló ń gbé àwọn ọmọ ṣépè látàrí wípé wọ́n láwọn ò dìbò fún ẹgbẹ́ APC, tí wọ́n sì ń rọ àwọn olólùfẹ́ wọn náà láti dìbò fún ẹgbẹ́ APC. Pábánbárì rẹ̀ tó wá mú kí màmá wa Rẹ̀mí Sùrùtù jáde láti wá fún Bukky Jesse lésì ọ̀rọ̀ rẹ̀ lánàá ni wípé ṣe ni a rí tí màmá wa ju àwòrán wọn kan sórí ayélujára, ìyẹn ti Instagram, tí Bukky Jesse sì tún ní ìgboyà látún ti lọ comment sí abẹ́ àwòrán eléyìí tí màmá wa jù sórí ìkànnì wọn, tí ó sì tún gbé wọn ṣépè. Èyí ló mú kí màmá wa bínú, tí wọ́n sì wá sí orí live video lórí TikTok. Wọ́n wá join Bukky Jesse lórí live o, tí wọ́n sì ń fún jẹ ní gbàsgbòs gidigidi, tí wọ́n àwọn náà ń dá padà fún gbogbo gbàsgbòs eléyìí tó ti ń ṣe bọ̀ láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan. Àná ìhun lòun náà tó kéré rẹ̀ ó, tí màwa náà bínú gidigidi gan, tí wọ́n sì faraya táwọn náà ń dá padà fún wípé gbọ́dọ̀ bá wọn dán irú rádaràda bẹ́ẹ̀ wò mọ́ o. Kódà níbi tí màmá wa Rẹ̀mí Sùrùtù bá a fa ọ̀rọ̀ náà dé, ṣe ni a rí tí òṣèrébìnrin lẹ́wà ní Ìyábọ̀ Òjó náà tún padà join live ọ̀hún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé Ìyábọ̀ Òjó àti Bukky Jesse náà nígbọ́n mi sí omi òtó láàrin ara wọn náà tẹ́lẹ̀, tó jẹ́ pé àwọn méjèèjì wọn ò kí ń fẹ́ jọ́ rí mi ara wọn látàn, tó yẹ pé gbogbo àná làwọn náà jọ máa ń fúnra wọn jẹ. Ṣèlárí tóun náà darapọ̀ mọ́ live wọn, tí òun náà sì tún bẹ̀rẹ̀ sí ní fún Bukky Jesse jẹ. Ẹ wò ó, ṣe lórí live rẹ̀ gan gbóná gidigidi débi wípé bí Rẹ̀mí Sùrùtù ṣe ń sọ tiẹ̀ báyìí, ó ní Ìyábọ̀ Òjó náà ń dá tiẹ̀ padà fún, tó yẹ pé àwọn méjèèjì báyìí ni wọ́n ń da ọ̀rọ̀ lu Bukky Jesse gidigidi débi wípé kódà wọn ò tiẹ̀ jórí ohun kankan sọ. Èyí náà la sì rí tó tún já ìrìn lórí ayélujára látàrí bí màmá wa Rẹ̀mí Sùrùtù ṣe jáde láti wá fún Bukky Jesse padà ní gbogbo ìṣẹ̀lẹ̀ tí ó ti ń ta sí wọn láti bíi ọ̀sẹ̀ bíi mélòó kan, tí ó gbẹ̀ sí gbóná ribiribi. Wọn náà la sì ní ká mú wá sí ìgbẹ̀yìn tẹ́yìn náà bá sì rí sí ẹ̀fíìsì abala àríwísí, ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ arẹwà òṣèrébìnrin lẹ́wà ní Bíọ́lá Adébáyọ̀, ẹ wò ó, kò máa sí téèyàn máa lè ṣe nu ayé tó mọ̀ lè tẹ́ ọmọ aráyé lọ́rùn tí ẹ̀kan ti ní wípé kó máa ṣe dáadáa tiẹ̀ lọ láì bẹ́jú wòyìn, kí ó dúró kí ọmọ aráyé ṣẹ̀ṣẹ̀ mọ kan sára sí wípé eléyìí tí ó ṣe yìí ó dáa, eléyìí tí ó ṣe kò dáa, ṣùgbọ́n kéèyàn tẹ̀síwájú láti máa gbé ìgbésí ayé rẹ̀ lọ o. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé àìpẹ́ ìrùn la rí tí òṣèrébìnrin lẹ́wà ní Bíọ́lá Adébáyọ̀ ó rè lu ọba tí ó travel lọ California, United States, tí ó sì gbádùn ara rẹ̀, òun àti ọmọ rẹ̀, tó sì jẹ́ pé gbogbo ìgbà tí Ọmọbìnrin yìí wà ní ìlú òkè yẹn ní California, ṣe ni àwọn olólùfẹ́ rẹ̀ ń pè wálé tí wọ́n ní máa bọ̀ wálé, àti sàfẹ́rí rẹ̀ wá, àti miss rẹ̀ o, Bíọ́lá, àti miss rẹ̀, máa bọ̀ wálé, àti ń bẹ́ẹ̀ gidigidi wípé kó máa padà bọ̀ wálé. Ṣùgbọ́n kété tí a rí tí ọmọbìnrin náà padà wálé báyìí, òun la rí tí wọ́n tó ti ń drag ẹ̀. Òṣèré rí wípé a ìkà ni àwọn ènìyàn o. Ẹni tẹ́ ń bẹ̀ ní gbogbo ojú òní pé kó máa padà bọ̀ wálé, tó wá tún jẹni tẹ́ tó ti ń bẹnu àtẹ́lù látàrí ìgbésẹ̀ kan eléyìí tí ó gbé. Ṣé bí tí a kò bá gbàgbé wípé ní bíi oṣù mélòó kan láàárín tí Bíọ́lá Adébáyọ̀ ṣe fọ́nrán kan jáde bọ́ sórí ayélujára tí ó sì ń complain nípa aṣọ ẹbí tí àwọn máa ń rà wípé ó ti pọ̀ jù, yàtọ̀ sí wípé wá tún ti pọ̀ jù, ṣe ni owó rẹ̀ máa ń wọ́n o, pé àwọn míín gbà míì wọ́n lè fẹ́ ṣe ìnáwó tó jẹ́ pé wọ́n ó pè aṣọ ẹbí wọn ní 5 million, àwọn míì àtún máa pè ní 10 million, àwọn míì àtún máa pè ní 15 million, kódà òmíì ó lè mọ̀wọ̀n tó yẹ pé kò ní ju 2 million lọ, wípé àwọn owó aṣọ ẹbí ti ń pọ̀ jù, wípé kí wọ́n má bínú, òun ò ní lè máa ra gbogbo aṣọ ẹbí mọ́. Kì í ṣe wípé kò sẹ́ni tí ò ṣe kókó sóhun, ṣùgbọ́n due to wípé kò sí owó ní ò ní jẹ́ kóun lè máa kó gbogbo owó náà lórí aṣọ, wípé kí wọ́n gba òun bí òun bá ṣe rí aṣọ tóun bá rí, òun yóò mọ wò wá síbi ìnáwó wọn tí òun yóò sì mọ bá wọn forí ṣe fọrùn ṣe, ṣùgbọ́n kò kí ń ṣe gbogbo aṣọ ẹbí báyìí ni òun yóò mọ bá wọn rà. Ẹnujọ́ mẹ́ta ọ̀làwárí tó jẹ́ pé gbogbo ìnáwó eléyìí tí Bíọ́lá Adébáyọ̀ ń lọ ṣe ni ó ń bá wọn ra aṣọ ẹbí o, tí wọ́n sì jọ ń wọ aṣọ kan náà papọ̀ níbi òde. Ló bá di wípé wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù àtẹ́lù wípé yẹn ṣe bó ti jáde wípé yẹn òun ò ní bá wọn ra aṣọ ẹbí mọ́, kílé tó wá jẹ́ pé gbogbo òde eléyìí tí ó ń lọ lẹ́nujọ́ mẹ́ta yìí òun ló bá wọn wọ aṣọ papọ̀, wípé a jẹ́ wípé àwọn tí ó ṣe kókó sí nìkan ni ó ń bá ra aṣọ o, wọn yòókù wọn ò ṣe kókó sí ni ò jẹ́ kí ó bá àwọn ra aṣọ, wípé káwọn òṣèré kí wọ́n máa wò dáadáa o, tí Bíọ́lá bá ti bá wọn ra aṣọ eléyìí tí wọ́n fi ṣènáwó, a jẹ́ pé wọn ò ṣe kókó sí wọn ni o, wípé ọ̀wọ́ àwọn tó bá bára aṣọ, a jẹ́ pé àwọn tiẹ̀ gangan gangan nìyẹn, àwọn ló ṣe kókó sí i tí ó lè bára aṣọ. Èyí ni bí a ṣe rí bí wọ́n ṣe ń bu ẹnu àtẹ́lu Bíọ́lá Adébáyọ̀ látàrí wípé òun rọra ń jayé orí tiẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, tí ó sì ń ra àwọn aṣọ eléyìí tí ó lè rà tí ó fi ń bá wọn, tí ó pè sí ìnáwó, tí ó fi ń bá wọn ṣe àjọyọ̀ papọ̀, tí àwọn èèyàn sì ń bu, tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lù ú. Ń gbọ́, ṣé ó dáa bí Bíọ́lá Adébáyọ̀ tó ṣe ń padà ra aṣọ ẹbí eléyìí tí ó ti lóhùn kò ní rà mọ́, àbí ó ṣe ohun tí ó burú jáì? Ohun tí ẹ̀yin bá rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Ẹ ṣe fún gbọ́ tí ẹ̀ ń gbọ́ wa, ojú tí ẹ sì fi ń wò wá náà kò ní fọ́. A ó tún máa pàdé lórí ètò mìíràn. Ó dàbọ̀.